Aláròye máa wí o.
Abdullahi lòun kò gbé ilẹ̀ Haúsá mọ́, ṣùgbọ́n àárín oṣù tó dé sí Abẹ́òkúta ló bẹ̀rẹ̀ olè jíjà. Láì tí ì tó oṣù kan tó dé sílẹ̀ Yorùbá, ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ ọmọkùnrin Haúsá kan, Abdullahi Tijani, fún ẹ̀sùn olè jíjà. Ó sì ti wà lákàtà ìjọba ìpínlẹ̀ Ògùn báyìí níbi tó ti ń ṣiṣẹ́ sìnlú láì lọ́wọ́ nínú. Èyí wáyé lẹ́yìn tí ilé-ẹjọ́ májísrèétì ìpínlẹ̀ Ògùn dá a lẹ́bi ẹ̀sùn olè jíjà, tí adájọ́ sì dá sẹ̀ríà fún un láti fi odidi ọ̀sẹ̀ kan ṣiṣẹ́ ọ̀fẹ́ sìnlú. Ọkùnrin ẹni ọdún 22 yìí ló wọ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù lọ ní òpópónà Ọ̀pákó ládùúgbò Àìdẹ́gbẹ́ làbẹ́òkúta lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ kẹjọ oṣù kẹta ọdún 2026 yìí, tó sì jí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí onítọ̀hún fi sínú ṣọ́ọ̀bù rẹ̀ jẹ́jẹ́ ní nǹkan bíi aago 1:30 ọ̀sán ọjọ́ Àìkú Sannde, ọjọ́ kẹjọ oṣù kẹta ọdún 2026 yìí. Kò pẹ́ tí Jagunlabi jáde kúrò níbẹ̀ lára fún ẹni tó ní ṣọ́ọ̀bù tó ń jẹ́ Jazuli Sadiq, tó sì lọ́ọ́ wo ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ rẹ̀ níbi tó fi sí, ṣùgbọ́n tí kò rí i níbẹ̀ mọ́. Nígbà tí Ọlọ́run yóò bá ṣe, ọkùnrin náà kò tí ì lọ jìnnà. Àmọ́ ṣá, ó ní kí bàbá onífóònù wá nǹkan rẹ̀ síwájú nítorí òun kò mú ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ rẹ̀, kò sí ohun tí òun yóò fi fóònù onífóònù ṣe. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ariwo, wọ́n yẹ ara arákùnrin Haúsá náà wò, wọ́n sì bá ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ Itel kékeré ọ̀hún nínú àpò ṣòkòtò rẹ̀. Lẹ́yìn tí wọ́n fọwọ́ bá afurasí olè yìí díẹ̀, wọ́n fà á lé àwọn agbófinró lọ́wọ́ lágọ̀ọ́ ọlọ́pàá tó wà ní Àìdẹ́gbẹ́ làbẹ́òkúta. Bó tilẹ̀ jẹ́ wípé ọkùnrin ọmọ bíbí ìpínlẹ̀ Benue yìí pàápàá ti jẹ́wọ́ fáwọn ọlọ́pàá pé kí wọ́n ṣe òun jẹ́jẹ́, òun lòún jí kinní náà, wọ́n pàpà gbé e lọ sí kóòtù. Wọ́n ní dandan ni kí òfin ó ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ kẹwàá oṣù kẹta ọdún 2026 yìí ni wọ́n gbé e lọ sí yàrá ìgbẹ́jọ́ keje nílé-ẹjọ́ májísrèétì tó wà ládùúgbò Ìsábọ̀ làbẹ́òkúta. Agbèfọ́ba tó gbé ẹjọ́ náà lọ sí kóòtù lórúkọ CP Lánrẹ Ògúnlọ́wọ́, tí í ṣe ọ̀gá àgbà ọlọ́pàá ìpínlẹ̀ yìí, ASP Adéwúsì Ezekiel, ṣàlàyé pé láti ìpínlẹ̀ Benue ni olùjẹ́jọ́ náà ti wá sílùú Abẹ́òkúta pẹ̀lú ìpinnu pé ilẹ̀ Yorùbá ló wu òun láti máa gbé títí ayé òun, ṣùgbọ́n kò tí ì lò tó oṣù kan nínú ìlú náà tó fi ṣàfihàn ẹ̀bùn tó ní nínú olè jíjà, nígbà tí àwọn èèyàn sì ń gbìyànjú láti bá a wá iṣẹ́. Ẹ̀sùn kan ṣoṣo tó ní í ṣe pẹ̀lú olè jíjà náà ni wọ́n fi kàn án níwájú onídàájọ́ Ra Lawal Oyèdèjì ti yàrá ìgbẹ́jọ́ keje nílé-ẹjọ́ májísrèétì tó wà ládùúgbò Ìsábọ̀ làbẹ́òkúta. Wọn ló jí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ ẹlẹ́gbẹ̀rún 14 náírà tó jẹ́ ti ọkùnrin kan tí wọ́n ń pè ní Jazuli Sadiq ládùúgbò Àìdẹ́gbẹ́ làbẹ́òkúta. Bó tilẹ̀ jẹ́ wípé ògbufọ̀ ló túmọ̀ ẹ̀sùn náà sí i létí, tí òun náà sì fèsì pẹ̀lú èdè Haúsá nítorí kò gbọ́ ohunkóhun nínú gbogbo gbólóhùn èdè Yorùbá tí wọ́n ń bá a sọ. Olùjẹ́jọ́ náà fìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ lòún jẹ̀bi ẹ̀sùn náà. Ó ní, "Mo mọ̀ wípé mo ṣe àṣìṣe, ẹ̀bẹ̀ mi ni wípé kí ilé-ẹjọ́ ó dáríjì mí, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́." Nínú ìdájọ́ rẹ̀, adájọ́ kóòtù ọ̀hún, onídàájọ́ Lawal Oyèdèjì sọ wípé, "Mo dá ìwọ olùjẹ́jọ́ yìí lẹ́bi ẹ̀sùn olè, ṣùgbọ́n àánú rẹ̀ ṣe mí nítorí mo gbọ́ wípé o kò tí ì ní àkọsílẹ̀ ìwà ọ̀daràn lọ́dọ̀ àwọn agbófinró rí, nítorí náà má dín ìjìyà rẹ kù." Lẹ́yìn tó pàṣẹ pé kí àwọn agbófinró dá fóònù onífóònù tí wọ́n gbà lọ́wọ́ olùjẹ́jọ́ padà fún ẹni tó ní í, adájọ́ gba béèlì rẹ̀ pẹ̀lú onídùúró méjì. Lẹ́yìn náà ló pa á láṣẹ láti fara ṣiṣẹ́ àṣekára sìnlú fún odidi ọ̀sẹ̀ kan gbáko. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.